Afeez Moruf Akíntúndé lórí ẹ̀sùn wípé ó ṣe onígbọ̀wọ́ Sunday Ìgbòho àti fífọ́ ọgbà ẹ̀wọ̀n Abolongo. Lówùrọ̀ ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2021 ní àwọn agbébọn tó wọ aṣọ ológun ya wọ ilé gbajúgbajà olóṣèlú tí ó tún jẹ́ alága ẹgbẹ́ awakọ̀ èrò tẹ́lẹ̀, ìyẹn NURTW, nílùú Ọ̀yọ́. Alhaji Afeez Akíntúndé tí wọ́n mọ̀ sí Tùnlá Ọ̀yọ́ ni wọ́n sọ wípé wọ́n gbé lọ láì sọ pàtó ibi tí wọ́n ti wá tàbí ibi tí wọ́n ń gbé lọ fún ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé fún àwọn oníròyìn, wọ́n ní àwọn afurasí ológun tó wọṣọ ológun náà ni wọ́n wọlé lójijì láì fi ìwé afẹ́mú ọ̀hún ẹnikẹ́ni, tí wọ́n sì gbé ọkùnrin náà tì pátìkúùkù sínú ọkọ̀ tí wọ́n wà á lọ. Títí di àsìkò yìí, wọ́n ní wọn ò lè sọ pàtó ibi tí arákùnrin náà tó wà. Ugochukwu.